Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí onílé, mo kí àlejò. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáyé. Yóò dára fún wa o. Baálé ilé yìí mo kí yín, ìyáálé ilé yìí mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ń fòótọ́ ọ̀nù jáwé. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ń fòótọ́ ọ̀nù wagbò. Ẹ̀yin tẹ́ ń jáwé àánú, ẹ̀yin ni mo kí o. Mi ò kẹ́yìn tẹ́ ń jáwé ẹ̀jẹ̀ o. Ẹ fi ewé ẹ̀jẹ̀ lẹ̀, ẹ yé jáwé ẹ̀jẹ̀ mọ́. Ewé àánú ni ẹ jẹ́ á máa já. Mo fẹ́ kọ́ wa ní gbogbo lè ṣe. Gbogbo lè ṣe yìí, èkejì aporó ni. Gbogbo lè ṣe yìí àwọn baba wa máa ṣe é kalẹ̀. Níbi tí gbogbo lè ṣe yìí wúlò dé, Ọlọ́run má jẹ́ ká rí àìda. Tí rọpárọsẹ̀ bá kọ́kọ́ kí ni gbàù tó ẹsẹ̀ mú, ẹ lo iṣẹ́ yìí fún, ara ó dẹ̀, yóò padà. Iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀ yìí, ẹ gbọ́, iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀ yìí, a pé rọpárọsẹ̀ ó mú yàn nísinsìnyí o, ẹ lò ó fún, ara rẹ̀ ó padà. Àbí àbìlù kan ló rọ́lù yàn, ayé a máa ṣàyàn ní àbìlù. Ẹ mọ̀ wọ́n ń pè ní àbìlù, àṣàsí ni. Àṣàsí ni tí lera gbà tó bá ti sẹ́ wò, ẹ sáré gbé lura. Àwọn àgbàlagbà a máa lò ó fáwọn ọmọ ní ìdákúrekú. Ẹ mọ̀ tó mọ ìdákúrekú, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ní jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n pè ní ìdákúrekú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Báwo ni wọ́n ti ṣe? Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ bá mi jẹ́ ewé ewúro, ẹ má rà á lọ́jà. Ẹ já kó pọ̀. Ewé yánrin, ẹ tú tegbòtegbò, ẹ fọ̀ ọ́ nù, ẹ dà òun náà sódó. Tó jẹ́ yánrin tòòjọ́. Ewé imí esú, ẹ wú tegbòtegbò, ẹ fọ̀ ọ́ nù dáadáa, ẹ dà òun náà sínú odó. Ẹ wá tọ́jú fùfú olókun, yóò fẹ̀ tó báyìí, yóò fẹ̀ tó báyìí, yóò fẹ̀ tó báyìí. Ẹ lọ̀ ọ́, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Jíńjà funfun, jíńjà pupa. Èwo ni jíńjà funfun? Àbí èwo ni jíńjà pupa? Èwo ni funfun? Atalẹ̀ pupa, atalẹ̀ funfun. Èwo ni pupa? Èwo ni funfun? Jíńjà funfun tí jẹ́ atalẹ̀, òun lọ̀pọ̀lọpọ̀ dá mọ̀. Èyí táwọn àgbàlagbà ń pè ní jíńjà pupa, òun ni turmeric. Turmeric òun ní jẹ́ jíńjà pupa. Ẹ gún, ẹ gún, ẹ gún gbogbo ẹ̀ pọ̀. Ẹ wá fún omi rẹ̀. Ẹ fún omi rẹ̀, omi tó jáde lára gbogbo ẹ fún, ẹ fún, ẹ fún. Ẹ bá ti wá fún omi rẹ̀ tán, fùfú olókun tẹ́ ti lọ kalẹ̀, ẹ dà á sí. Ẹ wá da iṣẹ́ yìí sọ́nà méjì. Ẹ da ìdá kan sínú ọsàn wẹ́wẹ́. Ẹ da ìdá kejì sínú oyin. Tó bá jẹ́ pé ẹni tí rọpárọsẹ̀ sáré mú ni, èyí tó jẹ́ ọlọ́sàn wẹ́wẹ́ yìí lẹ́ lò. Tàbí ẹ fura yí pé àárẹ̀ tí ń ṣe yìí ń wá, ń lọ, ń wá, ń lọ. Tó bá jẹ́ pé ayé fi ń sani wò, torí pé nígbà míì ọ̀pọ̀lọpọ̀ kì í kíyèsára. A máa pe nǹkan míì ní màléríà.
Yọ wá, yọ sani wò. Ọkàn ṣàdédé jí láàárọ̀ ọjọ́ kejì, apá ó wúwo láti gbé, ara ó wúwo láti gbé. Wọ́n máa wá, wọ́n máa ya fámásì káàkiri ní gbogbo ìgbà, orewérewé kò yí ọ, ó lo ògùn bá títí kọ̀ lọ. Lo ohun tí mo wí yìí. Ó sun òógùn ara burúkú dànù, ó ya àṣàsí dànù, afẹ́fẹ́ burúkú yóò kúrò lára rẹ̀. Ohun tí mo wí yìí lọ dán wò, ó dúpẹ́ fọlọ́run. Tí wọ́n bá sà ọ́ wò yọ bá jẹ́. Sórí ìtọ́ wà nù yín, a máa fi lo ògì ní ìyálẹ̀ta. Àwọn èèyàn ò mọ àsìkò tí wọ́n ń pè ní ìyálẹ̀ta. Ìyálẹ̀ta bẹ̀rẹ̀ láti aago 9:30 àárọ̀ títí dọwọ́ aago 11. Aago 12 lọ̀sán ti bẹ̀rẹ̀. Ọ̀sán gànrígànrín, ọ̀sán gànrígànrín, aago 1 ni sáago 1:30. Ẹ gbọ́ mi. Èèyàn máa, ẹ̀yin àgbàlagbà ẹ ṣe kalẹ̀ torí àwọn ọmọ yín. Gbogbo ohun tá a kà kalẹ̀ yìí nísìnyí èló lọ́nà yín. Ẹ tí ì ná 5,000. Kọ̀nà yín ní sẹ́mi ohun tá a kà kalẹ̀. Ẹ kàn ṣe é, ẹ gbé kalẹ̀ pé gbogbo lè ṣe. Kì í ṣoògùn owó, oògùn àrùn lọ́jà ju, oògùn àrùn ju oògùn owó lọ. Ebí àlàáfíà bá ń bẹ lára rẹ lọ́ lọ patí, lọ́ máa lọ náwó féléré. Ojú a máa ti owó, kójú ó máa ti àlàáfíà ara ni. Tójú bá ti ta àlàáfíà ara, sàárè ló kù. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nù ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ṣé rí láti ọmọ ọwọ́ lọ, olóyin ni ẹ máa lò fún wọn. Olóyin yẹn, òun ni ẹ máa lò fún wọn díẹ̀díẹ̀. Ẹ máa bá wọn fi inú kókó gbóná. Láti gba bí síbí mélòó kan ó ti tó. Ṣé rí àgbàlagbà, abara wò kò tí nǹkan tètè jẹ́ lára ẹ̀, tọlọ́sàn wẹ́wẹ́ yẹn ní kẹ́ máa lò. Ìwọ tó bá rí i pé o ní àrùn ọgbẹ́nú, tolóyin yẹn ni ọ máa lò. Ọjẹ́ pọ̀. Orúkọ mi ni Lúkúmọ̀nù ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà tí mo fẹ́ fi kalẹ̀ yìí, ó wà fún irúfẹ́ èèyàn mẹ́rin, kì í ṣe fún gbogbo èèyàn o. Ìwọ tó fẹ́ béèrè ọ̀rọ̀ nípa ìrìn àjò ayé rẹ̀, ìwọ ló wà fún, ó sì sanwó. Ìwọ tó fẹ́ wọnú yàrá àṣírí private group lórí WhatsApp, ó wà fún ọ. O lè pè mí fún, ọ sanwó wọbẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 CFA ni, ₦5,000 ni, ṣùgbọ́n nísìnyí ó ti di 10,000, ó ti di dí mi. Ẹ̀ ń tẹ̀lé mi. Irúfẹ́ èèyàn kẹta, òun ni kó jẹ́ pé àwọn iṣẹ́ tá a ti ṣe sílẹ̀, bóyá ó fẹ́ rà ó torí ẹ̀ pè mí tí bá ń bẹ ńlẹ̀. Irú èyí tí ń bẹ ńlẹ̀ nísìnyí Kòtónú ló wà. Àwọn míì náà wà ní Nàìjíríà ńbí. Àtúndè, Ẹ̀yọ́nú, Àpòrò Ọ̀fà ó wà ńlẹ̀. Ẹ gbọ́, tùràrí náà wà ní Nàìjíríà, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́ rárá. Ẹ gbọ́, ọṣẹ wa ní Kútọ́nù 20,000 CFA ní tí í ṣe fẹ́ẹ̀mì. Ìwọ tó bá ra méjì, 30 mille ní, 30,000 CFA ní. Price ti Nàìjíríà ò papọ̀ mọ́ ti Bẹ̀nẹ̀, ṣùgbọ́n láti Bẹ̀nẹ̀ lọ, price kan náà ni. Kódà tí e dé Abidjan, tí e dé Gabon, tí e dé Burkina, tí e dé Niger, tí e dé Liberia, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Malabo ní Guinea ní lọ. Ìkan náà ni. Ẹ gbọ́, ìwọ tó o bá ti sínú àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin, má torí ẹ̀ pè mí rárá. Nọ́mbà mi ò sí fún ọ. Ẹ iṣẹ́ kan mo rí tẹ́ ẹ fi sílẹ̀, ẹ lẹ́àjà ẹjọ́ ń bo láti má torí, má pè mí, ìní dá ọ lóhùn. Ìlú tí ò sófin, ẹ̀sìn ò sí ń bo, ẹ̀sìn ò sí ń bẹ, ẹ ti gbọ́ o. Ọ̀yá mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀ +2348032983298, +2348032983298. Nọ́mbà náà lẹ̀ ń wò lójú fídíò yìí.
Jẹ́ fún nọ́mbà kan sí: +2348133155111, +2348133155111. Nọ́mbà méjèèjì yẹn hotline mi ni, méjèèjì ló wà ní WhatsApp. Jẹ́ fún ní nọ́mbà orílẹ̀-èdè Benin: +22954651928. Òun ní lójú fídíò yìí, +22954651928. Jẹ́ fún ọ nìkan ìkejì rẹ̀ sí: +22954651929, +22954651929. Nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire, ìkan nínú rẹ̀ tẹ́ ń wò ní sàlẹ̀sàlẹ̀ yìí. Tọ́ níbo lọ́dọ̀ mi ní orílẹ̀-èdè Benin? Dígà kọ́ ni níbi Túndé Motors, níbi ẹ̀yìn ọjà Túndé Motors ní Dégàkọ̀, ibẹ̀ ní ọ̀dọ̀ mi. Lágbára Ọlọ́run, bá bẹ rí ọ̀sẹ̀ kan àbọ̀, ó ti wà lórílẹ̀-èdè Benin. Yẹ́yẹ́ wá kò ní yẹ ẹ lẹ́. Ire o, ire kàbìtì. Tí fídíò yìí bá tì ọ́ lọ́wọ́, tó bá dé mọ́lé, kò ní jẹ́ fún ọ. Mo fi í lẹ̀ ní sàárà ni, ìyọ́kù mo kà á tó pé kó lè jàǹfààní fún gbogbo ọmọ ayé ni, kì í ṣe pé torí tiẹ̀, torí gbogbo èèyàn. Tó bá ti wá dọ́wọ́ ọ̀wọ́ náà, torí pé ọ̀fẹ́ lọ gbà á, ìwọ náà ó kéré tán èèyàn 20 tàbí èèyàn 10, bọ́ bá ti fẹ́ kọ́ lọ́wọ́n ọkẹ́ ọ tó, bẹ́ẹ̀ ni wọ́n ní òsì kẹ́yàn tó ọwọ́ ara àánú gbà látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo bí taaró kan rí sí, gbogbo bí taaró kan rí sí, Ọlọ́run ọlọ́jọ́ òní o, pẹ̀lú ilẹ̀ tọ́mọ́ yìí, fóore àìròtẹ́lẹ̀ lóore dùnú kó fi yálé gbogbo wa. Àmín. Ire o.